Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwàgbẹ́ga Islander ní bá dúpẹ́ lọ́wọ́ everybody, gbogbo yẹn ṣe irú àkúlà àkóyè Wàsíù Goodluck olórí ọ̀dọ́ Akíìlú Àyìndé Mùsùlùmí Ayédáadé ọ̀nà ọ̀pọ̀ ọ̀la ìgbàgbé ní dúpẹ́ ìmọ̀ràn máa sún Yorùbá ó ní kí n dúpẹ́ ó ní gbogbo yẹn kó wà dúró tì í. Olúwa kúlà ọwọ́ bá ìràwọ̀ kọ́mọ lọ́rẹ̀ tó ṣe wá ṣe ọlọ́run ọba olórí ọ̀dọ́ àṣírí ẹ̀kọ́ ẹ̀kọ́. Òyìnbó eléèbó òun ọkọ̀ ṣùkúrà bàbá ìyá mi. Èyí wà sí ìlú ìlọ tèmi. Ìyá àkọ́yọ́ ọmọ ìgbà kí ìlú. Nínú àwọn ìlà máa ń kí àkóyọ. Olórí ọ̀dọ́. Gbogbo ọ̀dọ́ láti ọ̀pọ̀ kí ẹ kí ẹ. Èyí wá sí ìlú náà. Èèyàn kúkúrú tó ń pẹ̀ ní kúkúrú ránṣẹ́ rẹ̀. Èèyàn ọba aláṣẹ yà kóyò. Èèyàn aláṣẹ yà kóyò. Yà kóyò ní VI. Yà kóyò phase one pẹ̀lú phase two. Ó tún wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní sùúrù lé. Ẹ bá jẹ ayé títí. Ẹ má bàgbé ẹ bá ní ṣe. Ọkọ̀ láwọn ọ̀fẹ́ bàbá méjì. Lóyìnbó, Abdulganiu, Ganiu lóyìnbó kọ́. Wíwá kúlà lẹ́yìn bàbá mi. Akílù àti Wàsíù kúlọ̀ tèmi. Owó elépo làwa ń ná. Olórí ọ̀dọ́, ọ̀nà owó elépo, ọ̀nà owó elépo, àhá. Ọkọ̀ owó. Owó lówó elépo ìwà. Owó lówó elépo ìwà. Kúlà, owó lówó elépo. Lẹ́sẹ̀, ìjọba wà lẹ́sẹ̀. Lẹ́sẹ̀, ìjọba wà lẹ́sẹ̀. Ọjọ́ kan gbogbo. Ẹjọ́ ṣe fàájì fún one time dákú ara wa ni.
Nǹkan lọ́wọ́ ẹ, má gbàgbé Túndé Àdámsì. Ó pọ̀. Kó bá mi kí Túndé Àdámsì. Ó pọ̀ fún. Wíwá ìjọba wà lẹ́sẹ̀. Àìdé alábàbí. Sadiq ọmọ ọlọ́fọ̀. Èèyàn rí lè wá kúrò. Àdámsì ó pọ̀ fún ẹ, ó pọ̀.
Ó pọ̀ fún.
Sí. Ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀. Ó pọ̀. Àdámsì ọlọ́pọ̀ púpọ̀.
Ó pọ̀ fún.
Ó pọ̀, ó pọ̀ pọ̀, ó pọ̀ fún ẹ yẹ́yẹ́.
Ó pọ̀ fún.
Olúwa yóò bójú. Tòótọ́, mo máa play ní London, O2 Indigo, 6th of May. Kó pọ̀jù. Owó ọkọ̀ pé wákàtí 6 àti débi. Àádẹ́sọ̀ kalẹ̀. Àádẹ́kọ̀ bí sọ́pà. Bí wọ́n débi. Orí ibẹ̀ yẹn. Orí ẹ̀ta ara mi ẹ̀rí bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.